Ẹ dá dúró.
Idiot, idiot ni ẹ. Ẹ ààrẹ bí wọn yín, àràrà mọ yín, ààrẹ kìíní kan. Ṣé family ẹ ló wà ń sáré? Ṣé bí family wa kan ló wà ń bí báyìí? Ìgbà tí wọ́n sọ pé wọ́n ẹ̀ ń górí àwọn èèyàn ní new site tọ́nà kú, tí mo ní kán wá sí wọn sí gbọ́ ìwà yìí, bọ̀dá mi tí mo tẹ̀lé gangan ni. So this is mo à ń jíríra everyday. Family tiẹ̀ dà? Àwọn family ẹ̀ tó lè wáyé báyìí náà, òṣì náà ń ṣe. Àmọ́ mọ́ family ẹ̀ dà, mọ́ family ẹ̀
Ẹbí tí mo mọ̀ pé fún yín ti lọ́pọ̀, ó ti jọ̀pọ̀. Ẹbí kan táwọn ọmọ ẹbí náà lẹ padà pa wọn. Ṣebí torí owó mi náà lẹsẹ̀ pa bàbá yìí síbí báyìí? Wéré lẹ́jọ́ o.
Ìwọ, family ẹ̀ ló létí tí mo mọ̀ tẹ́ máa ń ṣe.
Wèrè lẹ́jọ́ o.
Ó létí tí mo mọ̀ mọ́ inú ilé party nìkan ni ò ní làákàyè, ò lẹ́nìtìn. Ọkọ̀ ẹ̀gún ọ̀kadà àmì ogun kórópè, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ó bọ́ sórí márùwá, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ó bọ́ sórí ọ̀kadà, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Mi ò mọ ohun tó tún kù tó fẹ́ gbà báyìí. Now tó létí tẹ̀lé mọ̀ kẹ́kọ̀ọ́ organize party. Last party tẹ ṣe bí tẹ mú ṣá, ẹ̀yin mo ní tẹ̀ ń ṣe party, tẹ̀ ń lo bench ṣọ́ọ̀ṣì, ẹ tó sórí títì, ẹ tún ṣe 6.5 derica of rice. Àwọn èèyàn ń jà fún jẹ́ bí lọ́jọ́ yẹn, mo wà ń gbà.
Èmi?
Yá.
Èmi?
Yá.
Ẹlẹ́bí mi náà, ẹwà àwọn ẹbí mi bọ́ eré.
Báwo lè rí?
Ẹwà àwọn ẹbí mi tẹ́ pé ẹ̀yin tẹ́ pé lọ́jọ́ party yẹn, gbogbo àwọn rice táwọn èèyàn jẹ kù, ẹ pápá bẹ́ẹ̀ gbé wọlé. Ewì kì lẹ́fí mú ọ̀rẹ́ Ẹ ti ya wèrè.
Now ẹ bá jẹ́lẹ̀ tẹ́mi ò bá gbé wọlé, ẹ fẹ́ fi rice orí burúkú àti láìlọ́ọ̀nù ẹ̀bà nǹkankan, ẹ fẹ́ fi máa mess because I dirty girl.
Irọ́ lẹ pa.
Toro Èmi gbé wọlé, mo gbé wọlé for peace.
Ebi ń pa yín. Ebi ń pa yín, ẹ làágùn. Ẹ làágùn.
Tí bá clean ẹ.
Ẹ má para yín, ẹ làágùn bẹ́ẹ̀ tó lu mọ́gùn.
Tí bá para mi sọ̀rọ̀ lára mi.
Ẹ bẹ́ẹ̀ tó làágùn bẹ́ẹ̀ tó lu mọ́gùn.
Ṣé mi ni? Ṣé mi ni?
Wèrè lẹ́jọ́, ó yẹ kán dáná sun yín ni.
Ọmọ dáná sun bàbá yẹn.
Ajé, ó yẹ kán dáná sun yín ni.
Ọmọ dáná sun bàbá
Ẹ wẹ̀rẹ̀ tẹ́ máa ń ṣe pẹ̀lú àwọn èèyàn tẹ́ máa ń fi kòbókò lù. Ọjọ́ tó bá try pẹ̀lú sáà kọ́ mọ́ta mọ̀ ló fẹ́. Wọ́n á lù yín, wọ́n á rò pé jíkì owó gbé yìí. Tẹ́lẹ̀ ya wèrè lẹ́yìn.
Now, because you are an idiot. Ẹ̀yin tó yí pé gbogbo ibi tó máa ń lọ láyé lórí social media, TikTok ni, ká ló máa lọ Instagram, wàá rí àwọn ọmọ nílẹ̀ tó ń fi pa àwọn ìyá ọmọ ọ̀tá nílẹ̀ kígbà yẹn. Àwọn boys mẹ́fà lórí kọ́ máa gbá wọn létí báyìí, wá wá wá, wọ́n ṣe ordinary press up, mẹ́ta kú ní the next day. Tí ọmọ ọ̀tá kan bá dé báyìí, tí ọmọ ọ̀tá kan bá dé báyìí, ordinary drill them tó bá gbọ́ lẹ́nu mi, èkó pa wọn pa ọkọ ẹ̀ ni.
Ah! Ẹnu pa yín kú. Ẹnu pa yín kú.
Ẹnu pa bàbá
Ẹwọ́n yín bóyá ń fẹ̀ bí ọ̀rọ̀ ọ̀ká. Ẹ wò lórí ẹjọ́.
Mo máa ṣọ́ ẹ̀jẹ̀ ni.
Ẹ ti lọ́jọ́ lọ́jọ́, ẹnu yín ti fẹ̀.
Tí ẹnu bá ti ń fẹ̀ bẹ́yẹn.
Ẹnu yín ti fẹ̀ bí pátá Ẹnu yín ti fẹ̀.
Tí ẹnu bá ti ń fẹ̀ bẹ́yẹn. Mo fẹ́ spit ẹ̀ kíní ni ẹ̀ poison ẹ̀ máa ṣá Ma
Ẹnu yín ti fẹ̀. Ẹ jẹ́ jẹ́ lọ. Ẹ kọ́ sí ẹ wò ta ló wà lẹ́ ẹ wọ ẹ lọ.
Ọtí sọ̀rọ̀ ìyàwó, ìyàwó, ìyàwó.
Ẹ, táwọn ìyàwó
Ó yá yá yá.